TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùn bí àjùrẹ́ bí àsìkò ìpalẹ̀mọ́ ọdún, àwa la máa rẹ́yìn ọdún yìí, ọdún yìí ò ní rẹ́yìn wá láṣọba mi aláwùrábí. Ọdún tuntun tá à ń wò lọ́nà yìí, wọ́n ní fi ẹnikẹ́ni ṣe àwátì. Ẹ ṣàmì kẹgbẹ́ tó àdúrà mi, ẹ fi owó àdúrà sílẹ̀, àwa náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wo, àti dé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa fún yín láwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ ti mọ bí a ti máa ń ṣe lórí ètò yìí, gbogbo àwọn ìròyìn tí wọ́n ti inú ìwé ìròyìn ilẹ̀ wa jáde la máa mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ẹ má gbàgbé wípé lábala lábala ládé ẹ̀rọ ètò yìí, níbi tá a ti máa kọ́kọ́ fún yín ní kókó orí rẹ̀ ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Kódà lábala látòrí pápá BGI TV láàárọ̀ òní kò ní gbẹ̀yìn o. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò ti àárọ̀ òní. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ẹ̀yin náà láti bá wa dá sí ọ̀rọ̀ àbí àwọn ìròyìn tá a ti mẹ́nubà láàárọ̀ yìí. Kí lẹ máa ṣe? Ẹ fi àwọn àtẹ̀jíṣẹ́ tí yín ránṣẹ́ sábẹ́ comment section wa, káwa náà lè rí kà, ká lè rí bó ṣe rí lójú ìwòye tiyín láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ ò fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, a wà níbẹ̀, a kò gbẹ́yìn. Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká jọ máa kọ́ mọ lùbọ́ lápá abẹ̀yẹn. Àgbàdo ò ní jáde kó gbàgbé ìrùkẹ̀rẹ̀. Ìtumọ̀ ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ̀rí, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, ẹ ti mọ̀ wípé ẹyẹ tèmi kì í fi apá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní gbogbo ọjọ́ Àbámẹ́ta báyìí. Ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta o.
Ǹjẹ́ mo júbà ọba kọ́dá, mo ṣèbà ọba ṣẹ̀dá, mo ṣèbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, ọba tó dá gbogbo wa, tó pa wá mọ́, tó mú wa lọ, tó tún mú wa padà lówùúrọ̀ yìí. Olódùà, àfọpẹ́ àtìyìn forúkọ yín o. Ǹjẹ́ lówùúrọ̀ yìí mò ń ṣe ẹ kú ojúmọ́ sí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé. Mo kí lọ́mọdé, mo kí lágbàlagbà, mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin. Ọ̀dẹ̀ òdùnbí, adúpẹ́ lọ́wọ́ Elédùà tó pa wá mọ́, tó tún mú wa wá lọ́jọ́ tòní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ kúkú ti mọ̀ pé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ la ti ń mú gbogbo ìròyìn bó ṣe ń ṣẹlẹ̀ lójoojúmọ́, lóòrèkóòrè, lákòókò, ní wákàtí wá sójú wòran yín lórí ìkànnì BGI TV. Ǹjẹ́ kí la tún mú wá fún yín lónìí? Lónìí, àwọn pépà tó bá wa wá sóde, ibẹ̀ la ti rí The Nation newspaper, a rí Leadership, bẹ́ẹ̀ náà la sì rí Punch newspaper. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè náà ló ń kí yín kú ìkàlẹ̀ sórí ètò wa, ètò yín, ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé kan, bẹ́ẹ̀ ṣe mọ jẹ̀gbádùn àwọn ìròyìn wa bá a ti mú wá fún yín, bó ṣe ń ṣẹlẹ̀ láwùjọ, lórílẹ̀‐èdè àti jákèjádò àgbáńláyé. Lẹ́ẹ̀kan sí, ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí ẹ̀yà tábà dédi iṣẹ́ a máa ń ṣe náà ní àgbà tó dédé ẹ̀yìn tí ò lè ṣe àgbà ọ̀lẹ nírúfẹ́ àgbà bẹ́ẹ̀. Àwa náà àti dé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa fún yín láwọn ìròyìn yẹn. Ẹ ti mọ bá ti máa ń ṣe pé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín, bẹ̀rẹ̀ láti agbo ti ròyìn eré ìdárayá. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ikọ̀ agbábọ́ọ̀lù Dákàdá wọ́n ti ń gbìyànjú láti sọ wípé àwọn fẹ́ padà sínú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló mú wọn kúrò níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti pé ta ló fi ọ̀rọ̀ yìí léde? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àyípadà ọ̀tun máa ti fẹ́ dé bá líìgì orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí àwọn ìgbìmọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NPFL bí wọ́n ṣe gbé ìgbésẹ̀ kan láti máa ṣe fún àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù lóríṣiríṣi lórílẹ̀-èdè Nàìjíríà. Irú ìgbésẹ̀ wo ló gbé? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ kú oríire o lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ pápá ìṣeré kan èyí tí ó ní ọwọ́ àjọ FIFA àti NFF nínú. Ibo ló ṣe àgbékalẹ̀ rẹ̀ sí àti pé nígbà wo ni wọ́n bẹ̀rẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Troost Ekong, William Troost Ekong, ẹ rántí ẹ̀ dáadáa, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ Super Eagles, ó mà ti sọ̀rọ̀ ìṣáájú kan nípa bá a ṣe ń palẹ̀mọ́ fún ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò fẹ́ wáyé ní orílẹ̀-èdè Ivory Coast ní oṣù tó ń bọ̀. Ọ̀rọ̀ wo ló sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ashley Prompter, agbábọ́ọ̀lù obìnrin yìí, ó máa dá bí ẹdun rọ̀ bí òwe, góò níbẹ̀ta ló tún gbá wọlé. Lọ́jọ́ wo, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wo, lórílẹ̀‐èdè wo? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, Xavi Hernandez ó sọ̀rọ̀, ó ní òun ò kọ̀wé fi ipò sílẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn. Kí ló ṣẹlẹ̀ tó fi fi ọ̀rọ̀ yìí léde? Gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ẹ má gbàgbé, Jurgen Klopp ló ti ń wòye pé ìkanra ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United máa fi kojú àwọn táwọn bá kojú, òun sì ti ṣe bẹ́ẹ̀, òun ti gbáradì fún wọn dáadáa. Ẹ wo ìjọ́ wo gangan ni ìfẹsẹ̀wọnsẹ̀ yìí máa wáyé àtàwọn mìíràn ìfẹsẹ̀wọnsẹ̀ ni màá kà fún yín lórí ètò abala tá a pè ní láti orí pápá BGI TV. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan, ìròyìn pọ̀ lágbo ti ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ n fi gígùn báyìí lápá bẹ́ẹ̀.
Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, lára àwọn ìwé ìròyìn tó bá wa sóde lówùúrọ̀ ìta sọpá ti rí The Nation newspaper, ibẹ̀ láti rí tí àwọn àgbáríjọ àti àwọn àgbààgbà ìjọba òkè ọya lọ́hùn tí wọ́n ti ké gbàjarè síta wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ dákun, ẹ bá wa fòpin sí ìwà àwọn agbésùmọ̀mí torí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti ń sọnù. Bákan náà la rí kà nínú ìwé Leadership níbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ti ìpínlẹ̀ Ọ̀ṣun táwọn méjèèjì, èyí ń ọ̀gbẹ́ni Ṣèyí Mákindé àti Adeleke, tí wọ́n ti sọ wípé ó ti wá tó àkókò báyìí o, àjùmọ̀ṣe la gbọ́dọ̀ ṣe láti rí i wípé ẹgbẹ́ PDP ó padà rọ́wọ́ mú ní ìhà ti gúúsù ìwọ̀ oòrùn ní àyín. Bákan náà la tún rí nínú ìwé Punch newspaper níbi tí gómìnà ìpínlẹ̀ Rivers tó ti ń yànnàná ọ̀nà bí ìpínyà ṣe dé bá òun àti ọ̀gá òun, ẹni tó ti fìgbà kan tẹ́lẹ̀ jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers, èyí Nweke, tó jẹ́ pé àwọn ni wọ́n jẹ́ aṣojú fún olú ìpínlẹ̀ wa nílùú Àbújá báyìí. Ní gómìnà ìpínlẹ̀ Rivers lọ́wọ́lọ́wọ́ báyìí, èyí Fubara náà ti ń ṣàlàyé pé ohun tó fa ìpínyà láàrin èmi àti ọ̀gá mi òun náà lélẹ́yìí o. Gbogbo eléyìí lẹ́rìí nínú ìròyìn lọ́jọ́ tòní. Bákan náà, tá a bá tún ní ká wọnú ìwé The Nation newspaper, ibẹ̀ náà la tún ti rí eléyìí tó sọ pé pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́, nípínlẹ̀ Rivers lọ́wọ́lọ́wọ́, àwọn alákòóso mẹ́sàn-án náà ti kọ̀wé fipò lẹ̀ báyìí o, wípé alùbàtà ìdarin ó ti tó gẹ́ báyìí. Bákan náà, nínú ìwé The Nation newspaper náà láti rí ìròyìn tó sọ wípé èyí ni ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ayẹyẹ ọjọ́ ìbí mi. Ta ló wí bẹ́ẹ̀? Akpabio ni. Tá ẹ bá ti dénú ìwé ìròyìn, ẹ mọ̀ bá wa pàdé lẹ́kùnrẹ́rẹ́ pẹ̀lú ìròyìn. Bákan náà la tún rí eléyìí tó wípé ìdí tí a ṣe ń gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ilé ìgbìmọ̀, ìdí tí a ò ṣe gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Rivers. Àwọn ta ló sọ eléyìí? Àwọn aṣojú nílùú Àbújá, àwọn náà ni wọ́n sọ wípé ó nídìí o táwọn ò ṣe tí ì fẹ́ dá sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Rivers lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin èèyàn wa, mo fẹ́ kẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan bẹ́ẹ̀ ṣe mọ́ jẹ̀gbádùn ìròyìn bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ ń gbọ́.
Apá tèmi bẹ́ẹ̀ náà lórí ìdajì ejò kì í gbénú ihò. Ẹ jẹ́ kèmí fún yín lápá ọ̀dọ̀ tèmi náà gẹ́gẹ́ bí àwọn ìròyìn tó ti bẹ́ èmi náà wá sóde láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà, ọjọ́ iwájú rẹ̀ ó dára gidigidi gan. Èmi mú kọ́ mo rí o, òjíṣẹ́ Ọlọ́run àgbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló sọ̀rọ̀ yìí. Bá bá wọnú ìròyìn yẹn lọ, ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ìjẹ́jẹ́ mọ̀ wípé ìjọba àpapọ̀ wọ́n ti pè fún ìfọwọ́sowọ́pọ̀, ìfikùnlukùn pẹ̀lú àwọn iléeṣẹ́ aládàáni láti máa ṣe ìpèsè ojúlówó omi lórílẹ̀‐èdè Nàìjíríà? Níbo ló ti ṣe ìpàdé yìí? Àwọn iléeṣẹ́ wo gan-an ni wọ́n fi ọ̀rọ̀ lọ lórí ọ̀rọ̀ ìpèsè omi tó jẹ́ ojúlówó lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀ máa láǹfààní láti gbọ́. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adeleke ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn àkànṣe iṣẹ́ tí wọ́n pa tì, ìyẹn ìṣèjọba àná, ìgbésẹ̀ báyìí la máa ṣe lé lórí. Irú ìgbésẹ̀ wo ló sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Àwọn ò lé gbogbo àwọn olùkọ́ kúrò lẹ́nu iṣẹ́ o, ẹ má fi nù wá àmọ́ jẹ lórí ọ̀rọ̀ yìí, ẹ má kó bọ́wọ́bọ́wọ́ sí wa lọ́wọ́ o, àwọn ò lẹ́nikẹ́ni kúrò lẹ́nu iṣẹ́ o. Ìjọba ìpínlẹ̀ wo ló sọ eléyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ìjọba àpapọ̀ wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbóríyìn fún àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń ṣe dáadáa lágbo amúlùúdùn. Èyí ló jẹ́ kí wọ́n gbóríyìn ọ̀rọ̀ kan jáde fún gbogbo wọn. Ibo ni wọ́n fi ọ̀rọ̀ náà rọ̀ sí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ẹ wò ó, orin tuntun ti jáde o. Níbo ló ti jáde? Ẹ mọ̀ pé làásìgbò kan ó ń lọ ní ìpínlẹ̀ Rivers lásìkò yìí. Ó wá gbé orin tuntun kan jáde tí wọ́n kọ fún àwọn tọ́rọ̀ kàn tí wọ́n bára wọn jà. Irú orin wo rèé? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ẹ mọ̀ pé àná ni wọ́n ṣe àgbékalẹ̀ ìdájọ́ lórí olórí ẹgbẹ́ IPOB, ìyẹn Nnamdi Kanu. Wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, wọ́n ti da ẹjọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, wọ́n ti dàánù. Wọ́n ní kí Nnamdi Kanu kó máa tẹ̀síwájú lórí ìgbẹ́jọ́ rẹ̀. Eléyìí kò dùn mọ́ àwọn èèyàn kankan nínú. Ẹ wò ó, ẹ máa gbọ́ láàárọ̀ òní àwọn tí wọ́n kóra jọ pọ̀ tí wọ́n sọ pé àwọn ò ní gbà. Bákan náà, ẹ wò ó, a gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ìwà egbògi olóró, oògùn olóró líle. A gbọ́dọ̀ wá nǹkan ṣe sí. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Àní ṣe àwọn òṣìṣẹ́ gbà o. Àwọn òṣìṣẹ́ méjì kan rèé tí wọ́n ti bára wọn ní ilé ẹjọ́ látàrí pé kí ni wọ́n ṣe ohun tí kò dáa fún ọ̀gá wọn. Ẹni bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, dandan ni kójú ẹ̀rí ohun tí ẹnìkan ò rí rí ló mú wọn di èrò ilé ẹjọ́ o. Arákùnrin kan rèé, ó ní èmi ò mọ̀ ó bí mo ṣe fi ìlú US sílẹ̀ tí mo sì bá ra mi lórílẹ̀‐èdè Nàìjíríà. Irú kí leléyìí? Gbogbo ẹ̀ lè máa láǹfààní láti gbọ́. Ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn. Bá a bá lọ, bá a bá dé, a bọ̀ sí abala látòrí pápá BGI TV. Àwa yànnàná gbogbo ohun ta ní fún yín nípa ti ìròyìn eré ìdárayá. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ibi tá a dé dúró yìí la pè ní abala láti orí pápá BGI TV. Àníkan méjì tá à ń ṣe lápá bí ìròyìn eré ìdárayá la máa mú wá sí etí ìgbọ̀nyín láti gbé yín tàbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mọ́nọ́mọ́, kétí yín má bàa dí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá láwùjọ wa àti ní ilẹ̀ òkèèrè. Ẹ dẹ̀ má gbàgbé wípé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti ìròyìn eré ìdárayá. Ṣe ti ṣeré ìdárayá láàárọ̀ òní? Bẹ́ẹ̀ bá ti ṣeré ìdárayá kan, ẹ gbìyànjú kẹ́ ṣe ẹyọ kan torí á ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀. Mo mọ̀ wípé nínú ìpè àtàdúrà ẹ máa fi kan ránṣẹ́ sí mi. Ó yá, ọdún ní mímì kì í ṣàìmọ̀ fólóko. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn ń pè mí. Ẹ jẹ́ kí n mú àwọn ìròyìn yẹn tí wọ́n ti bá mi wá sóde láàárọ̀ òní láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká kẹ́sọ̀ọ́ ròde láti lé ẹsẹ̀ kùkú grassroots. Ẹ jẹ́ ká travayé lọ sí ilẹ̀ òkèrè. Ìròyìn àkọ́kọ́ tó ní ṣe pẹ̀lú ìròyìn ti orílẹ̀-èdè Nàìjíríà, òun ló ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Dákàdá FC, nígbà tí akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Emmanuel Kings, ó ti sọ di mímọ̀ wípé àfojúsùn òun wòye wípé àwọn tètè fẹ́ padà sínú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Kings ló sọ ọ̀rọ̀ yìí nípa ti àwọn ìfàsẹ́yìn kan tí ó bá wọn tí ò fi jẹ́ kí wọ́n rí ọwọ́ mú níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Òun ló ti wá sọ di mímọ̀ wípé gbogbo àwọn ìṣòro lẹ́ka ètò ìmọ̀ ẹ̀rọ tó ń ṣẹlẹ̀ sí àwọn òye, òun ló ti mú kí ìfàsẹ́yìn ìpalára bá ikọ̀ agbábọ́ọ̀lù Dákàdá FC. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, àwọn ti ṣetán láti gbéra láti tètè padà nínú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ bá gbàgbé, nínú ìdíje NNL, ìyẹn Nigeria National League, ní Dákàdá FC wà lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú àmì 5 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin tí wọ́n ti gbá sẹ́yìn. Ẹ má gbàgbé tí wọ́n gbá kẹ́yìn, òun ni wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n wá láti ìpínlẹ̀ ìlú Calabar. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ọjọ́ Àbámẹ́ta yìí ní gangan Dákàdá FC yóò máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní ìlú Uyo ní èní. Ẹ jẹ́ ká wò ó gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Emmanuel Kings, bó jẹ́ ṣe sọ wípé àwọn fẹ́ ṣe bẹ́ẹ̀ padà sínú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú láti ilé ta ti kẹ́sọ̀ọ́ ròde. A ṣe wà nílé náà o, ṣùgbọ́n ìròyìn eléyìí ó ní ṣe pẹ̀lú agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ká tó lọ síbẹ̀ yẹn, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti Nigerian Professional League. Kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Ni pé àwọn ìgbìmọ̀ tó ń rí sí ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Nigerian Premier Football League, wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn fẹ́ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ kíkàn nípa fún gbogbo àwọn agbábọ́ọ̀lù, ikọ̀ agbábọ́ọ̀lù, láti máa ṣe àyẹ̀wò egbògi olóró fún àwọn agbábọ́ọ̀lù bíi méjì àbí mẹ́ta nínú ikọ̀ agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan. Ẹni tó fi ọ̀rọ̀ yìí léde, òun ni ẹnìkan tó jẹ́ aṣojú Chief Operating Officer ti ìgbìmọ̀ NPFL, ìyẹn Davidson Owumi. Òun ló fi ọ̀rọ̀ yìí léde fún gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí ọ̀rọ̀ náà kàn ní àná òde yìí wípé ní báyìí a ti fẹ́ bẹ̀rẹ̀ àyẹ̀wò ṣíṣe egbògi olóró fún gbogbo àwọn agbábọ́ọ̀lù yín bíi méjì àbí mẹ́ta láti jẹ́ kí a mọ̀ bóyá lótìtọ́ àti lódodo wọn ní ìwà àṣìlò oògùn ní ara wọn. Wọn ní gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù 20 tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n ti fi ìwé ránṣẹ́ sí ní pé eléyìí ó pọn dandan kí wọ́n máa ṣe fún gbogbo àwọn agbábọ́ọ̀lù wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù ẹyọ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo eléyìí, àwọn fẹ́ jẹ́ kí ìdíje líìgì orílẹ̀‐èdè Nàìjíríà kó ṣe wò, kó dùn wò, kó sì bá ti àwọn ilẹ̀ òkèrè kó sì bá mu làwọn ṣe ń gbé gbogbo irúfẹ́ ìgbésẹ̀ wọ̀nyí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò egbògi olóró, oògùn olóró líle fún gbogbo àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní ẹsẹ̀ kùkú. Ó yá, ẹ jẹ́ ká kúrò lápá abẹ yẹn. Eléyìí náà ló tún ní ṣe pẹ̀lú àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn NFF, Nigerian Football Association. Wọ́n mà ti sọ di mímọ̀ wípé lánàá yìí ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ pápá ìṣeré kan, kì í ṣe èyí tó tóbi o, wọ́n kọ̀ ṣe lóníbelenja. Pápá ìṣeré oníbelenja náà ni wọ́n pè é, ìyẹn mini stadium, láti fi ṣe àtìlẹ́yìn fún àwọn ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ẹsẹ̀ kùkú, ìyẹn grassroots, ní ìpínlẹ̀ Kebbi. Eléyìí ni wọ́n sọ di mímọ̀ pé ó ní ọwọ́ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé, ìyẹn FIFA, àti ti orílẹ̀‐èdè Nàìjíríà NFF. Ẹni tí ó fi ọ̀rọ̀ yìí léde àti àwọn ènìyàn kan tí wọ́n ṣojú níbi tí wọ́n ti ń ṣí aṣọ lójú eégún pápá ìṣeré náà láti rí gómìnà àná fún ìpínlẹ̀ Kebbi, ìyẹn Àtíkù Bàngúdù, àti ẹni tí ó jẹ́ aṣojú fún àjọ NFF ti orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáájú làwọn aráabí yìí wọ́n ti kọ́kọ́ ṣe ìfilọ́lẹ̀ àkànṣe iṣẹ́ yẹn, ìyẹn stadium yìí, ní nǹkan bí oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, sí ibi tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ sí, ìyẹn lójú ọ̀nà Kàlógò ní ìpínlẹ̀ Kebbi nínú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Ṣùgbọ́n lánàá òde yìí ni wọ́n wá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ níbi tá a ti rí gómìnà ìpínlẹ̀ Kebbi, ìyẹn Nasir Idris, ló ti sọ di mímọ̀ pé eléyìí Ó máa jẹ́ ìwúrí fún àwọn ọ̀dọ́ láti ṣe àmúlò ẹ̀bùn eré ìdárayá tó wà nínú wọn, pàápàá jùlọ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bákan náà, ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí àjọ NFF fi ránṣẹ́, bẹ̀rẹ̀ láti orí akọ̀wé wọn, ìyẹn Sanusi Muhammed, àti gbogbo àwọn èèyàn tó fi mọ́ ààrẹ NFF Ibrahim Gusau àti àwọn ìgbìmọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ìpínlẹ̀ náà fún ìgbìyànjú wọn láti rí pé àṣeyọrí ó dé bá ìgbésẹ̀ yìí. Bákan náà, ó fi ọ̀rọ̀ ìdúpẹ́ ránṣẹ́ sí àjọ FIFA o wípé wọ́n ṣe é fún àtìlẹ́yìn wọn lórí ọ̀rọ̀ yìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Irú ẹ̀ láwọn máa rí lórílẹ̀‐èdè Nàìjíríà ní pé ìdàgbàsókè bá wa o nípa ti eré ìdárayá. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, Troost Ekong, rántí ẹ̀ dáadáa, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún orílẹ̀-èdè Nàìjíríà, ó ti ń sọ di mímọ̀ pé àfojúsùn òun ni láti kópa níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tí yóò máa wáyé lórílẹ̀-èdè Ivory Coast ní ọdún tí ó ń bọ̀. Ó sọ eléyìí ṣáájú láti sọ fún àwọn ènìyàn pé a mọ̀ wípé kò ní rọgbọ fún àwọn, kò ní rọrùn látàrí bí wọ́n ṣe kó àwọn pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi Guinea Bissau, Equatorial Guinea, orílẹ̀-èdè olùgbàlejò ìyẹn Ivory Coast. Òun mọ̀ wípé àwọn yóò rí nǹkan mú bọ̀ níbi ìdíje náà. Bákan náà ló tún mú ẹnu bà àwọn orílẹ̀-èdè bíi Morocco, Senegal, Egypt, wípé àwọn eléyìí náà wọ́n máa nígbẹ́niwà síbi ìdíje náà, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi àfojúsùn wa sí ibi àṣeyọrí níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Troost Ekong ti ṣe fi ọ̀rọ̀ náà léde. Ẹ má gbàgbé wípé Troost Ekong yìí ni kò tí ní àǹfààní láti kópa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin sẹ́yìn. Eléyìí ló jẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa ṣiyèméjì lórí rẹ̀ wípé ṣó máa lè bá àwọn akẹgbẹ́ rẹ̀ lọ síbi ìdíje náà. Ẹ jẹ́ ká wò ó nígbà tí wọ́n bá forúkọ àwọn tí wọ́n kó lọ léde láìpẹ́. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti Troost Ekong tó ń fojú sọ́nà fún àṣeyọrí níbi ìdíje líìgì, ìdíje ti ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ o. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká gbìyànjú ká lọ sí ilẹ̀ òkèrè. Bá ṣe ń lọ sí ilẹ̀ òkèrè yìí, ọ̀dọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fẹ́ bẹ̀rẹ̀ ní ilẹ̀ òkèrè. Agbábọ́ọ̀lù obìnrin ni o, Ashley Proctor, òun ló ti ṣe bẹ́ẹ̀. Ẹ rántí ẹ̀ dáadáa, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, Super Falcons, òun ni ó ṣe bẹ́ẹ̀ ló tún gbá góòlù oníbẹ̀ta wọlé fún ìgbà kejì nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tí yóò ṣẹ̀ darapọ̀ mọ́, ìyẹn Al Ittihad, nígbà tí wọ́n na Al Ahly pẹ̀lú àmì ayò 6-2 ní orílẹ̀-èdè Saudi Arabia ní apá ti ìdíje líìgì ti àwọn obìnrin. Ó ṣe bẹ́ẹ̀ o, ó dàbí ẹdun rọ̀ bí òwe, ó gbá góòlù oníbẹ̀ta wọlé. Àwọn èèyàn gbóríyìn fún ọ, wọn ní irú ẹ̀ láwọn máa rí torí agbábọ́ọ̀lù yìí á ó ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ ní orí pápá lọ́jọ́ tí à ń wí yìí. Ashley Prompter máa gbá lọ, máa gbá nìṣó, kò ní ṣe bẹ́ẹ̀, kò ní bú ọ lọ́wọ́ o ní ọ̀rọ̀ náà bá dé. Ẹ jẹ́ ká máa fi eléyìí ká máa fi lọ sọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, níbi tí akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Xavi Hernandez, ó ti sọ ọ́ di mímọ̀ wípé òun ò ní lọ́kàn, òun ò ní ní èròǹgbà rárá láti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, látàrí pé bí nǹkan ò ṣe ṣẹnu re fún lásìkò yìí, èyí tó mú kó ti pàdánù bí ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin sẹ́yìn. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa sọ̀rọ̀ awuyewuye pé ah, Xavi Hernandez, ọjọ́ ẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona kò jẹ́ kó tún pẹ́ mọ́, ó yẹ kó fi ìwé fi ipò rẹ̀ sílẹ̀ ní. Eléyìí ni Xavi Hernandez fi wá jáde wípé ẹ wò ó, òun ò ní kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Ó sọ ilé ìṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọn yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ kojú lópin ọ̀sẹ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́. Jurgen Klopp lórílẹ̀‐èdè England, ó sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti Manchester United lọ́jọ́ ọ̀la, ọjọ́ Àìkú Sunday. Ó wá ti sọ di mímọ̀ báyìí wípé ẹ wò ó, òun mọ̀ pé ara ń kan ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ́wọ́ yìí, àfọ́kù ìgò ni ó dúró tìkanra tìkanra. Òun ni ọ̀rọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó sì wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, bí ara bá ń kan yín, àwa náà ara ń kan àwa náà, ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìpàdé di orí pápá Anfield nígbà tí àwọn yóò máa pàdé lọ́jọ́ ọjọ́ Àìkú Sunday, ìyẹn ọ̀la. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ o. Ṣùgbọ́n ètò yìí látòrí pápá BGI TV kò ní pé tí a bá fún yín bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa máa wáyé níbi àwọn ìdíje onírúurú, bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè England, Spain, Italy àti France. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, láàárọ̀ yìí, ẹ jẹ́ kí n sáré mú ti orílẹ̀-èdè Germany wá fún yín. Augsburg yóò máa gbéná wojú ikọ̀ agbábọ̀ Borussia Dortmund. Bochum àti Union Berlin lẹ́ni náà ni o, kò ní dọ̀la. Darmstadt àti Wolfsburg lẹ́ni ni, kò ní dọ̀la. Mainz 05 àti Heidenheim lẹ́ni náà ni, kò ní dọ̀la. Leipzig àti Hoffenheim lẹ́ni náà ni, kò ní dọ̀la. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lórílẹ̀‐èdè German Bundesliga. Ó yá, Italy, nínú ìdíje Italian Serie A, báwo ló ṣe máa jẹ́ lápá abẹ̀yẹn? Torino àti Empoli, aago 9 fẹ́ lọ lù, ó kù ìṣẹ́jú 15 ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa bẹ̀rẹ̀. Napoli àti Cagliari, Victor Osimhen, jẹ́ ká máa fojú sọ́nà fún bóyá àtúnṣe bẹ́ẹ̀ àtòrí nǹkan mú bọ̀ lẹ́nìí nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Cagliari lẹ́nìí. Bákan náà, láago 3 ní Leeds àti Frosinone, wọ́n máa gbiná wojú ara wọn. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lórílẹ̀‐èdè Italy. Lórílẹ̀‐èdè Spain, Celta Vigo àti Granada, wọ́n máa gbiná wojú ara wọn lẹ́nìí. Atletico Madrid àti Athletic Bilbao lẹ́nìí ni ó, kò ní dọ̀là. Sevilla àti Getafe, wọ́n máa gbéná wojú ara wọn. Tó bá wá di aago 9, Valencia àti Barcelona, wọ́n jọ máa mú nǹkan lẹ̀ ní ilé Valencia. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lórílẹ̀‐èdè England lẹ́nìí ni o, kò ní dọ̀la. Ní aago 4 ní Bournemouth àti Luton Town, wọ́n máa gbéná wojú ara wọn. Chelsea àti Sheffield United, aago 4 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa wáyé. Ẹ jẹ́ ká wo ohun tó máa ṣẹlẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti Sheffield United. Tí wọ́n bá ti lè ná Sheffield United, ah, ẹ má jẹ́ kí n sọ ohun tí mo fẹ́ sọ. Manchester City àti Crystal Palace, wọ́n máa ṣe bẹ́ẹ̀ gbéná wojú ara wọn. Aago 4 èní náà ní Newcastle àti Fulham, wọ́n máa gbéná wojú ara wọn. Newcastle, ẹ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, wọ́n ṣẹ̀ nà wọ́n mọ́lé tán ni nínú ìdíje UEFA Champions League. Ẹ jẹ́ ká wò bóyá máa gbéra dáadáa lẹ́nìí tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham. Ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé kẹ́yìn òun ni ti ikọ̀ agbábọ́ọ̀lù Burnley àti Everton. Ẹ má gbàgbé, Everton orí ti kó wọn yọ pẹ̀lú bí wọ́n ṣe gba àmì lára wọn. Wọ́n ti kúrò ní odò ìfàsẹ́yìn, ṣùgbọ́n lẹ́nìí kò tí tán síbẹ̀ o. Ẹ jẹ́ ká ohun tó máa gbá. Tó bá ṣe ń lọ, á máa fi tó yín létí látòrí pápá BGI TV. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ́ fìfẹ́ bá wa jẹ́ lónìí, adúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wo ní bàjẹ́ láti orí pápá BGI TV níbí láwọn máa rí mọ́ fún ti àárọ̀ òní. Mo lérò pé ti jẹ̀gbádùn àwọn ìròyìn eré ìdárayá tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ó kù ó kù níbọn ro, kò tí ì tán o. Tá a bá ṣe ń kúrò níbí, ẹ jẹ́ ká sọdá sàn síbo sí pápá ìròyìn níbi tá a ti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. A sọ di mímọ̀ fún yín wípé wàhálà tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers ó tuntun gbọ̀nà míì yọ. Bákan náà ni ìjọba àpapọ̀ tí ń pè fún ìbáṣepọ̀ lórí ọ̀rọ̀ omi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣẹ̀yìn rí omi mu lápò ọ̀dọ̀ tìyín? Ta ló fẹ́ bómi ṣọ̀tá? Mi tí ìrírúfẹ́ ẹni bẹ́ẹ̀. Bákan náà, arákùnrin kan, àánú mi ṣe nígbà tí mo rí ìròyìn yìí, ṣùgbọ́n nítorí iṣẹ́ tí mo gbà, ó ní òun mọ bóun ṣe dé orílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn ọ̀pọ̀ ọdún tí òun ti lò pẹ̀lú ìyàwó rẹ̀. Ó ní bóun àti ìyàwó òun ṣe ṣe kankan tán ni òun ṣàdédé bá wọn ra òun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn yìí kò tán síbẹ̀ o. Bàbá wọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́, ẹ máa láǹfààní láti máa gbọ́ láàárọ̀ òní. Oríṣiríṣi ni àwọn ìròyìn tá a kó débìbà fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo bí láòrí mọ́ látòrí pápá BGI TV. À ń bọ̀, ẹ jẹ́ ká lọ ká dé. Ọ̀yá, ẹ káàbọ̀ padà síbi tá a ti fẹ́ máa mú àwọn ìròyìn yẹn wá fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Mo lérò wípé ẹ jẹ̀gbádùn ìròyìn eré ìdárayá tá a ti mú wá fún yín ṣáájú, ìyẹn láti orí pápá BGI TV. Ó kù ó kù nìbọn ró. Ẹnìkan sọ pé àwọn sì máa ṣe kinní kan sára ẹnu mi kọ́lẹ̀ tí máa gbọ́ ní pé nǹkan ṣe bàbá alágbájá. Ó dá, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ká bọ́ sójú agbami ètò dáradára báyìí. Mo lérò pé ẹ̀yin ènìyàn ẹ ti wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan, torí ibi tá a dé dúró yìí.
Kò ṣe má gbọ́ ní àwọn ìròyìn tá a ti kó dé bìbà láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, kẹ́nìkejì mi bẹ̀rẹ̀ láti máa fún yín láwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti ní lọ́wọ́ láàárọ̀ òní.
Ǹjẹ́ ẹ káàbọ̀ padà ọmọ, kí gbogbo ojú tó ń wò wá lẹ́ẹ̀kan sí i lórí ètò wo, ètò yín, ètò Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bá a ti wí nínú ìwé ìròyìn The Nation newspaper, ibẹ̀ lámọ̀ ti ríròyìn yìí ó tó sọ wípé àwọn àgbáríjọ àwọn àgbààgbà àti àwọn ìjọba lókè ọ̀yà lọ́ọ̀ ni wọ́n mọ̀ kí gbàjarè o wípé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n dákun o, kí wọ́n bá wọn fi wọ̀rọ̀kọ̀, kí wọ́n fi ṣàdá lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, wípé ó ti tó àkókò báyìí, alùbàtà ìdarin o, kí wọ́n bá wọn wópin sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, nítorí wípé wọ́n rántí tó ṣẹlẹ̀ ní ọjọ́ 3 nínú oṣù kejìlá ọdún tá a wà ẹ́, nígbà tí àdó olóró kan tó bú gbàmù tó jábọ́ láti inú ọkọ̀ àwọn ọmọ ogun wa lójú òfurufú sílẹ̀ nílùú Tudunbiri nípínlẹ̀ Kaduna, téyì tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló lọ sí i. Àti wípé látàrí eléyìí, àwọn gómìnà òkè ọya lọ́hùn lápapọ̀ gbogbo wọn, wọ́n ṣe ìdáwójọ léyìí tó wọ 180 million fún gbogbo àwọn ẹni tí wọ́n fara pa nínú ìjàmbá tó ṣẹlẹ̀. Bákan náà ni wọ́n sì ń ké gbàjarè sí gbogbo àwọn ọ̀gá ológun lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí i wípé gbogbo ìwà àwọn agbésùmọ̀mí òun ni wọ́n fi dópin, torí wípé ẹ̀mí tó ń sọnù ó ti pọ̀ jù. Látàrí eléyìí bákan náà, wọ́n sì tún wá ń ké pe ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu wípé gbogbo àwọn ẹni tó mọwọ́ mẹsẹ̀ látàrí àṣìṣe táwọn ọmọ ogun ṣe léyìí tó mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ yìí, pé irú àwọn ẹni bẹ́ẹ̀ wọn ò gbọ́dọ̀ lọ láì jìyà rẹ̀ o. Torí náà wọ́n bẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi wọ̀rọ̀kọ̀ ṣàdá láti bá wọn fòpin sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí.
Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lápá ọ̀dọ̀ tèmi. Ẹ ti mọ̀ wípé ibi tá a bá pè lórí àpò gbọ́dọ̀ fi tẹ̀lẹ̀, òun ló ní ṣe pẹ̀lú bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ ìròyìn mi láàárọ̀ òní pẹ̀lú ẹni tí ń ṣe ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti fi dá gbogbo àwọn alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèèrè, ó ti fi dá wọn lójú wípé ẹ wò ó, ìrọ̀rùn ló máa bá dé fún yín o lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti iṣẹ́ yín àti owó yín lórílẹ̀‐èdè yìí. Ẹ má mikàn, ẹ má fòyà, torí àwa gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ń ṣe ìgbìyànjú wa, àti ń ṣe gbogbo ìgbáradì tí ó yẹ ká ṣe láti fa ojú àwọn ènìyàn olókòwò, àwọn alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèèrè wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló fi ọ̀rọ̀ yìí léde lánàá nígbà tí ó gba lẹ́tà kan, yẹn àròkọ ọ̀rọ̀ láti ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ aṣojú láti orílẹ̀-èdè Hungary, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Laurent Edrifi ní orúkọ rẹ̀. Bákan náà ó tún gba àlejò ẹni tí í ṣe kọmíṣánná àgbà láti orílẹ̀-èdè Rwanda, ìyẹn Christopher Bizivamo ni ó gba àlejò rẹ̀. Kódà ó tún gba àlejò aṣojú kan láti orílẹ̀-èdè Ukraine, Ivan Kalostotic òun lórúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí tó gba àlejò wọn ní ilé ìgbé ààrẹ Àbújá lánàá. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí tẹ́ fẹ́ wá ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, àwa náà ti pèsè àyè tó dá sílẹ̀, àyíká tó rẹwà láti rí pé ìrọ̀rùn bá gbogbo iṣẹ́ yín lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú nígbà tí ẹnìkan tó sọ̀rọ̀ ní lára àwọn aṣojú wọ̀nyí, ẹni tí ó jẹ́ aṣojú láti orílẹ̀‐èdè Rwanda, òun ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, a ti ń ṣe àwọn nǹkan kan láti máa bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ẹ bá wa wá àwọn ojútùú sí àwọn ọ̀rọ̀ ètò ààbò àti àwọn ìṣòro kan tí ẹ̀ ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà wà níbẹ̀, olórí fún àwọn òṣìṣẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn chief of staff, òyìn náà ó ṣe bẹ́ẹ̀, ó wà níbi ìpàdé náà. Ṣùgbọ́n àti gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, inú àtẹ̀jáde kan tó wá láti ọwọ́ agbẹnusọ iléeṣẹ́ ààrẹ Àjúrì Ngalele, òun ló fi léde tẹ́mi náà fi rí kà fún yín láàárọ̀ òní, níbi tó ti sọ di mímọ̀ wípé ẹ má ṣiyèméjì, ẹ má mikàn, ẹ má fòyà, gbogbo ohun tó máa mú ìrọ̀rùn bá iṣẹ́ yín lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ fi yá wa, a máa ṣe gbogbo ẹ̀kẹ́ tó dé. Kódà owó orí tẹ́ ẹ máa san lórílẹ̀‐èdè Nàìjíríà kò ní ṣẹ̀yìn eléegun ẹ̀yìn, gbogbo ẹ̀ àǹfààní yín ní gbogbo ẹ̀ máa já sí. Ṣèbí fún àǹfààní orílẹ̀‐èdè Nàìjíríà náà ni.
Láti máa gbòòrò sí nípa ti ètò ọrọ̀ ajé. Ẹ rí orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ilé yín àti àyíká tó dára láti mú ìdàgbàsókè bá okòwò yín. Ẹ wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì nínú ọ̀rọ̀ yìí àti àwọn míì tó sọ ni pé àwọn alábàádòwòpọ̀ ilẹ̀ òkèèrè, àyè ṣí sílẹ̀ fún wọn láti wá bá wa dòwòpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ètò ààbò àti àwọn nǹkan míì ló ṣe bẹ́ẹ̀ ló ti dájú, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ṣe dá gbogbo wọn lójú lánàá. Ẹ wo inú ìwé ìròyìn wo wọn ti rí? Inú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn kan Punch, wọ́n gbé láàárọ̀ òní. Ẹ lọ ṣẹ̀rí ẹ̀ bẹ́ẹ̀.
Ṣé àwọn àgbà bọ̀ wọ́n wí pé èyí jù yìí ò jù ọ́ ló mú ọmọ ìyá méjì tí wọ́n fi lè jọ fẹ́ ìyàwó kan náà. Eléyìí ló dífá fún àkọ́rí tá a rí nínú ìwé Leadership, níbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti ń gbàlejò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí wọn arákùnrin Ṣèyí Mákindé, àti akẹgbẹ́ rẹ̀ láti ìlú Ọ̀ṣun, Nurudeen Adémọ́lá Adélékè, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Agodi nìbàdàn lánàá, nígbà tí àwọn méjèèjì jùmọ̀ pinnu wípé ẹgbẹ́ òṣèlú PDP ó ti wá tó àkókò báyìí láti rí i pé gbogbo ohun tó yẹ káwọn ó ṣe làwọn ó ṣe láti rí i wípé ẹgbẹ́ òṣèlú PDP wọ́n rọ́wọ́ mú nínú ètò ìdìbò tó ń bọ̀. Àwọn sì nígbàgbọ́ pé gbogbo iṣẹ́ táwọn ń ṣe lọ́wọ́ báyìí yóò ṣe kí ni, yóò polongo ẹgbẹ́ òṣèlú àwọn láti rí i wípé ó tún padà sókè níbi tó yẹ kó wà. Torí eléyìí, àwọn méjèèjì wọ́n jọ ṣe àwọn ìpàdé kọ́ńkọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ nílùú Agodi nìbàdàn lánàá. Ara àwọn nǹkan tí wọ́n sì jẹ́ ó yé wa náà ni wípé àjọṣepọ̀ tó dánmọ́rán, àwọn gbọ́dọ̀ rí wípé ó padà sí àárín gbogbo ọmọ ẹgbẹ́ PDP láti rí wípé gbogbo gbọ́ yìí sọ yìí, àwọn ṣe kí ni, àwọn tánù, àwọn sì fààyè gba iṣẹ́ òde láti rí wípé gbogbo iṣẹ́ tó yẹ káwọn ó ṣe láti lè polongo ẹgbẹ́ òṣèlú PDP kó lè padà sí ipò tó ti wà láti ilẹ̀ wá, kó lè padà sí ipò bẹ́ẹ̀, àwọn rí pa àwọn ó ṣe. Látàrí eléyìí, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ó wá ń ṣe sàdánkátà gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí àwọn iṣẹ́ tó ti ṣe nípa ti ojú ọ̀nà tó yè geere, bẹ́ẹ̀ náà sì lómi àti iná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, òun ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ń ṣe sàdánkátà gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí wípé pẹ̀lú ohun gbogbo táwọn bá ṣe yìí yóò jẹ́ kí ẹgbẹ́ òṣèlú PDP ní apá gúúsù ìwọ̀ ilẹ̀ wa kó lè ṣe kíni, kó lè rọ̀wọ́ mú.
Ó dá, ẹ jẹ́ kémi náà tún ṣe bẹ́ẹ̀ kí n tún gbìnàyà gẹ́gẹ́ bí ìròyìn ẹ̀ta tí mo wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ omi o. Olórin kan sọ, olórin olóògbé ni, ó ní "Water e no get enemy." Bẹ́ẹ̀ ló ṣe kọ́, ẹ má bínú mi ní òun orin dáadáa ni. Ó ní ta ló fẹ́ fi omi, ta ló fẹ́ bá omi ṣọ̀tá? Bí ọmọ rẹ bá ṣe kinní kan, omi náà ni. Bọ́mọ rẹ bá sì ṣe nǹkan míì, omi náà ni. Ta ló fẹ́ bá omi ṣọ̀tá? Ẹ má yẹ kí n da yín lágara ọ̀rọ̀, jẹ́ kí n sọ bí mo ṣe rí nínú ìwé ìròyìn láàárọ̀ òní. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gba ẹnu alákòóso fún ọ̀rọ̀ omi àti ìmọ́tótó àyíká sọ̀rọ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀mọ̀wé Joseph Gustave? Òun ló ti fi ọ̀rọ̀ yìí léde nígbà tí ó pe àwọn alẹ́nulọ́rọ̀, àwọn ènìyàn olùrànlọ́wọ́ àti àwọn iléeṣẹ́ aládàáni káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣe ìpèsè omi tó mọ́ tónítóní, ààbò fún omi àti omi tó rẹwà lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀mọ̀wé yìí ó sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ètò ìfilọ́lẹ̀ kan tí wọ́n ṣe ní àgbékalẹ̀ ọ̀rọ̀ omi tó mọ́ tónítóní lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, gbogbo ohun tí à ń ṣe yìí, òun ni láti rí i pé ọ̀rọ̀ omi lórílẹ̀-èdè Nàìjíríà, ìdàgbàsókè ó dé bá tá a bá fi máa wọ inú ọdún 2030 lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ní àwọn ò lè dáṣe o bí kò ṣe wípé tí àwọn bá rí ìfọwọ́sowọ́pọ̀ gbà láti ọ̀dọ̀ àwọn ẹni tí ọ̀rọ̀ náà kàn, gẹ́gẹ́ bí òun ti ṣe pé ọ̀rọ̀ náà síta nígbà tí òun pè fún ìrànlọ́wọ́ yìí. Bákan náà, ẹni tó wà níbi ìpàdé yìí tí wọ́n ṣe lánàá ní ìlú Àbújá, òun ni ẹni tí ń ṣe alága fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ oògùn àti oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ọ̀mọ̀wé Mojí Adéyẹyè, alága fún àjọ NAFDAC. Òun ló sọ̀rọ̀ tiẹ̀ onígbà tó ṣe àgbékalẹ̀ àwọn ìlànà kan tí ó ṣeé ṣe kó wáyé fún omi lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe kíni, láti wà ní mímọ́ tónítóní. Ó sọ gbogbo eléyìí, pàápàá jùlọ ó ní àwọn portable drinking water tí à ń mu lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n nílò àwọn àtúnṣe kan, ṣùgbọ́n lásìkò yìí, pẹ̀lú ọ̀rọ̀ tí Alákòóso fún ọ̀rọ̀ omi tó fi léde yìí, àwọn á ṣe gbogbo ìgbìyànjú àwọn láti rí pé ọ̀rọ̀ omi ó wà ní mímọ́ tónítóní, àyíká tí wọ́n ti ń pèsè rẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó wà hygiene, mo sọ òyìnbó ni. Bákan náà, gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ omi, ìdàgbàsókè ó débá lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde níbi ìpàdé náà lánàá. Ìjọba àpapọ̀ wọ́n ti pè fún ìfọwọ́sowọ́pọ̀ jàre pẹ̀lú àwọn iléeṣẹ́ aládàáni, àwọn alẹ́nulọ́rọ̀ lórí bí ọ̀rọ̀ omi ṣe máa wà ní ìkalẹ̀, á sì wà ní ìmọ́tótó lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn wo mo ti rí? Daily Post ni mo ti kà á.
Gẹ́gẹ́ bá a ṣe rélé nínú ìwé Punch newspaper tòní lọ́jọ́ tòní, ẹnìkan rèé o tó sọ pé òun ó ṣe àtúpalẹ̀ gbogbo ohun tó fa rògbòdìyàn láàrin Wike àti Fubara o. Ó ní ẹ wá gbọ́ o, ohun tó fa rògbòdìyàn láàrin Wike àti Fubara òun leléyìí o. Gẹ́gẹ́ bí a ti rí ìkà nínú ìwé Punch newspaper lónìí, òun lẹ́ni tí ń yànnàná tó sì ń ṣàlàyé wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, ètò ìṣèjọba lórílẹ̀‐èdè yìí ó mà tún ti gbọ̀nà àrà ọ̀tọ̀ míì, wípé ẹ jẹ́ mọ̀ wípé gbogbo àwọn kọmíṣánná, gbogbo àwọn special adviser, àwọn olùrànlọ́wọ́ tó wà lẹ́yìn gómìnà Siminalayi Fubara, wípé òun kọ́ ló tìkára rẹ̀ yàn wọ́n o. Kódà ohun tó ṣẹlẹ̀ ní wípé ìgbà tí wọ́n fi ṣètò ìdìbò, gbogbo àwọn ẹni tó gba fọ́ọ̀mù, ẹnìkan dondo òun ló sanwó gbogbo fọ́ọ̀mù táwọn èèyàn gbà. Òun ló sì ṣàgbékalẹ̀ àwọn òfin pé àwọn ẹni tí ó bọ́ ọ ṣiṣẹ́ báyìí, ibi báyìí ló gbọ́dọ̀ gbé ẹni báyìí lọ, ibi báyìí ló gbọ́dọ̀ gbé ẹni báyìí lọ. Tá a bá wá ní ká mọ̀ wò báyìí, ṣáà wá lè sọ wípé ìjọba àwa ara wa leléyìí? Ẹni náà tẹ̀síwájú, ń jó mọ́ yé wa gẹ́gẹ́ bó ti kọ́ sínú ìwé Punch wípé kọ́mọ̀ dárúkọ òun o, wípé tó ṣẹlẹ̀ ní wípé kò tí ì ju bí oṣù 7 lọ báyìí tí gómìnà Fubara tó dórí oyè. Èwo ló wá dé tó fi wá di wípé gbogbo àwọn kọmíṣánná tí wọ́n ń kọ̀wé fipò lẹ̀ wípé rárá àwọn ò ṣe mọ́? Torí wípé bí gómìnà yìí ṣe wà, òun kọ́ ló yan àwọn ẹni ìsípò. Bóun ṣe gba ọ̀pá àṣẹ tó di gómìnà ìpínlẹ̀ Rivers, bẹ́ẹ̀ náà ni wọ́n yan àwọn kọmíṣánná fún. Látàrí eléyìí, kò lè dáṣẹ pa fúnra rẹ̀, léyìí tó túmọ̀ sí pé gómìnà ń gbìyànjú láti mú àwọn ẹni tiẹ̀ tí ó gbọ́rọ̀ sí lẹ́nu, tí ó sì ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú rẹ̀ láti jẹ́ kí ohun gbogbo kó lọ bó ti tó àti bó ti yẹ. Gẹ́gẹ́ bó ti tẹ̀síwájú nínú ìwé Punch, ẹ wọ́n fi ń yé wa wípé gbogbo àwọn èèyàn tó ń kọ̀wé fipò lẹ̀ báyìí, tó bá ṣe pé gómìnà ló yàn wọ́n ni, ǹjọ́ ṣeé ṣe bí kí wọ́n ṣe kí ni, kí wọ́n láwọn ò ṣiṣẹ́ mọ́? Tá a bá ní ká wá wò wípé kò tí ì ju oṣù 2 lọ, oṣù 7 lọ tí wọ́n dórí ipò báyìí, gbogbo wọn ti ń kọ̀wé fipò lẹ̀.
Ó dá, ẹ jẹ́ kémi náà tún ṣe bẹ́ẹ̀ kí n tún gbéra lórí ìròyìn tó mẹ́nubà yẹn. Abala kejì ìròyìn yẹn òun ni mo fẹ́ kà sí etí ìgbọ́yín o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé látàrí rògbòdìyàn làásìgbò tó ń ṣẹlẹ̀ lágbo òṣèlú ní ìpínlẹ̀ Rivers, nǹkan tún gbà bòmí yọ o. Ẹ má gbàgbé pé lánàá ni ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Fubara, ló lè ṣe àgbékalẹ̀ ìfilọ́lẹ̀ àwọn nǹkan tó dàbí ètò ilé ìgbé 20,000 ní ìjọba ìbílẹ̀ Ìkwéré ní ìpínlẹ̀ Rivers lánàá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ lákọ̀ọ́kọ́ fún gbogbo àwọn alábàádòwòpọ̀ wípé wò ó, kò sí rògbòdìyàn kan ní ìpínlẹ̀ Rivers. Gbogbo ìròyìn tó ń gbé káàkiri, ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Nígbà tí wọ́n ṣe gbogbo ètò náà tán lánàá, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gómìnà Fubara yìí ó tún wá ṣe àgbékalẹ̀ live band kan. Orin tí wọ́n wá ń kọ ni wípé "Dey your day, make I dey my day, nobody worry nobody." Báyìí ni wọ́n ṣe ń kọrin yẹn tínú àwọn èèyàn sì ń dùn. Àwọn aláròjinlẹ̀, àwọn tí wọ́n fojú ṣùnùkùn wo orin náà, wọ́n ní ẹni tí Fubara ń bá wí òun ni ẹni tí ó gbé èkúdà lé lọ́wọ́, ìyẹn Nyesom Wike. Wọ́n ní bóun náà ṣe ṣe rèé nígbà tóun náà wà lórí oyè. Ọwọ́ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí, àwọn live band yìí ni wọ́n ti wá ń tẹnumọ́ orin yìí, wọ́n ń tẹnumọ́ orin yìí níbo? Ní ìpínlẹ̀ Rivers, bí àwọn èèyàn ṣe ń kọ́ káàkiri. Ẹ má gbàgbé wípé Nyesom Wike ló ti ń fi orí korí, ló ti ń fi àwọn ọ̀rọ̀ kan ló ti jọ ń fi nọra wọn ní ìpínlẹ̀ Rivers, ìyẹn lọ́wọ́ ẹni tó gbé èkúdà lé lọ́wọ́, ìyẹn gómìnà Fubara, látàrí bó ṣe ń ṣe ìṣàkóso ìpínlẹ̀ náà èyí tí kò bá Nyesom Wike lára mu. Wọ́n ní ẹ má gbàgbé lórí ọ̀rọ̀ yìí ló ti mú kí àwọn aṣòfin 27, 27 jàre, 27 tí wọ́n jẹ́ olótìtọ́ sí Wike, Ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti dẹrù dígbà wọn lọ sínú ẹgbẹ́ òṣèlú PDP látàrí pé wọ́n ní ìjà pẹ̀lú Fubara. Bákan náà, gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, níbi tí ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers yìí ó ti lọ da ilé àwọn ìgbìmọ̀ aṣòfin, ó ti lọ dà á wó lulẹ̀ látàrí pé ó sọ wípé wọn ilé náà wọn kàn dáadáa, ìgbékalẹ̀ náà wọn ò ṣe dáadáa, lòun fi dà á wó lulẹ̀. Kò wá tún tán síbẹ̀ o. Ẹ wò ó, látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn alábòójútó méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti kọ̀wé fi ipò wọn sílẹ̀ lábẹ́ ìṣèjọba gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Fubara. Ẹ wo ibi tọ́rọ̀ náà máa já sí, a kò tí mọ̀ báyìí o. Ẹ̀yin fẹ́ kà á délẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, kódà ìwé ìròyìn Vanguard wọ́n gbé láàárọ̀ yìí.
Fẹ́lẹ́ o, mi tí ìdánudúró lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Rivers o, torí pé bí rògbòdìyàn ṣe ń tẹ̀lẹ̀ tó ṣe ń tẹ̀síwájú nípínlẹ̀ Rivers, ibẹ̀ la tún ti rí àwọn ọ̀kan lára àwọn adarí ẹ̀ka, commissioners, tí wọ́n tún ṣe kíni, tí wọ́n ti fi kọ̀wé fipò lẹ̀ níwòyí àná, tí wọ́n sọ pé rárá o, àwọn ò gba nǹkan tí gómìnà yìí ń sọ. Lára àwọn la ti rí Dr. Jacob Mbina tó wà ní ẹ̀ka ti ètò ọ̀rọ̀ ìrìn ojú ọ̀nà, transport. Bẹ́ẹ̀ náà la rí Austin Ben Chioma, èyí tó wà ní ẹ̀ka ti àyíká àti agbègbè. Bẹ́ẹ̀ náà la rí Dr. Gift Wọ́ọ̀lù tó wà ní ẹ̀ka ti ilé ìgbé, tí gbogbo wọn ṣe kíni, tí wọ́n kọ̀wé fipò lẹ̀, tó sọ wípé rárá, ohun tí ó bá ṣẹlẹ̀ ni ó ṣẹlẹ̀, àwọn ò tẹ̀lé gómìnà yìí mọ́. Bákan náà la tún ti rí àwọn mẹ́sàn-án tí wọ́n sọ wípé kíni, táwọn náà ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ báyìí, látàrí wípé gbogbo ohun tí gómìnà Fubara ń ṣe yìí, àwọn ò fọwọ́ sí i, tó sì sọ pé ẹ̀yìn Wike làwọn ò lọ o, ní gbogbo wọn sì ń juwọ́ sókè fún ẹgbẹ́ APC.
Ó dá, ẹ jẹ́ kèmí tún tẹ̀síwájú. Èmi ò sọ̀rọ̀ kankan mọ́ díẹ̀ tó ní nǹkan ní nǹkan, ọ̀rọ̀ tí ò bá ṣojú ẹni, èèyàn kì í pẹ́ nídìí ẹ̀. Mo ti kúrò nípínlẹ̀ Rivers o, ó di ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí àwọn ẹgbẹ́ olórí IPOB, ìyẹn Nnamdi Kanu. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan, àwọn àgbààgbà kan láti ìpínlẹ̀ Abia, láti ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Umuahia ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé inú wo dùn, ojú gbà wá tì gẹ́gẹ́ bí àgbékalẹ̀ ìdájọ́ tí ilé ẹjọ́ gíga orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe lánàá nípa ti ọ̀rọ̀ olórí ẹgbẹ́ IPOB, ìyẹn Nnamdi Kanu. Wọ́n sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé kí ló dé tí ilé ẹjọ́ gíga fi ṣe léyìí? Ẹ wò ó, kódà lótìtọ́ àti lódodo wọ́n bá ìjọba àpapọ̀ wí o, ṣùgbọ́n ohun tí à ń retí ni wípé wọ́n á yọ̀ǹda Nnamdi Kanu fún wa láti fi ṣe ọdún Kérésìmesì, àbí kó wá ṣe ọdún Kérésìmesì ní ilé. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu àwọn, wọn ní kó máa tẹ̀síwájú lọ pẹ̀lú ẹjọ́ tó ń ṣe bẹ́ẹ̀ tó ń jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ọ̀rọ̀ yìí ni wọ́n fi léde nígbà tí wọ́n sọ di mímọ̀ ní àná òde yìí wípé gbogbo eléyìí, inú wo dùn, ayọ̀ wo kún, nítorí pé wọn kò yọ̀ǹda Nnamdi Kanu fún wa. Bákan náà, àwọn ẹlòmíràn tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìdájọ́ tí ilé ẹjọ́ gíga orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn eléyìí ló tún mú mi lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Ẹ wò ó, gómìnà Adeleke, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adeleke, ló ti sọ di mímọ̀, ó fọwọ́ sọ̀yà, ó fọwọ́ tọ́lẹ̀, ó fọlọ́run ṣèrí wípé ẹ wò ó, gbogbo àwọn àkànṣe iṣẹ́ tí àjogúnbá láti ọwọ́ ìṣèjọba àná ni a máa mú àṣeyọrí bá ní àsìkò tèmi yìí. Gómìnà Adeleke òun ló fi ọ̀rọ̀ yìí léde lánàá nígbà tí ó ń ṣe ìfilọ́lẹ̀ ibì kan, ọ́fíìsì kan tí wọ́n pè ní Ọ̀ṣun State Health Insurance Agency tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Abẹ́rẹ́ níbẹ̀ ni wọ́n fi ìkàlẹ̀ sí, ìyẹn tá a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ yìí. Ibẹ̀ ni gómìnà tí wàá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, a ti ṣetán láti ṣe gbogbo ohun tí a ká ṣe gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo àwọn àkànṣe iṣẹ́ tí wọ́n ti patì, tí wọn kò parí kí wọ́n tó fi ìṣèjọba wọn sílẹ̀, àwa ti ṣetán, àní ro tiwa wọn, a máa ṣe láṣeparí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kódà ẹ wò ó, kíákíá láti bẹ̀rẹ̀ nígbà tá a bá wọnú ọdún tuntun. Gómìnà Adeleke tó wá sọ ọ́ di mímọ̀ nígbà tó ṣe àfihàn àwọn ìṣòro kan tí ìpínlẹ̀ náà kojú lápá ti ètò ìlera ní ìpínlẹ̀ náà àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ má wọ́rì, ẹ lọ fọkàn balẹ̀, gbogbo àwọn nǹkan wọ̀nyí la máa yanjú. Kódà gbogbo Ẹ̀ láti fi sínú ètò ìṣúná ọdún 2024 tá a ti gbé lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ náà. Gómìnà Adeleke ó sọ̀rọ̀ ilẹ̀kùn àwọn àkànṣe iṣẹ́ tí wọ́n pàtì, gbogbo ẹ̀ la máa parí.
Èyí ni ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn ayẹyẹ ọjọ́ ìbí mi bá a ṣe rí i kà gẹ́gẹ́ nínú ìwé The Nation newspaper, níbi tí adarí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílùú Àbújá, Ọ̀gbẹ́ni Godswill Akpabio, tí wọ́n ń ṣàlàyé pẹ̀yìn ọmọ Nàìjíríà, mo fẹ́ kẹ́ ẹ lọ fi ọkàn balẹ̀ torí pé kò séwu lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra rẹ̀. Ewu ni o, kò sí ní tó ṣe mí. Lóòótọ́, gbogbo ìròyìn táwọn èèyàn ń gbé kiri pé arákùnrin yìí dákú ní ọjọ́ ayẹyẹ ìbí rẹ̀, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀ torí pé wàhálà tiyín òun ni ohun tó jẹ wá lógún. Ohun tí mo fẹ́ kó dá yín lójú ni wípé dókítà mi wá lóòótọ́ láti wá ṣe àyẹ̀wò ara mi. Ohun tó sì jẹ́ kó yé mi ni wípé mo ní àìsàn ibà àti wípé gbogbo wàhálà tí mo ti ṣe fúngbà díẹ̀ òun ni tó ṣẹlẹ̀ tó fi dàbí ẹni pé n tó ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ ayẹyẹ ìgbé lọ́jọ́ ayẹyẹ ọjọ́ ìbí mi ló fi ṣẹlẹ̀. Torí náà, ẹ̀yin ọmọ Nàìjíríà, mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀. Mo sì wá fi ń dá yín lójú wípé gbogbo ìlérí tá a ti ṣe nínú ẹgbẹ́ wa wípé àárípa mú ilẹ̀ Nàìjíríà dé ilẹ̀ ìlérí, gbogbo rẹ̀ la ṣe. Gbogbo àwọn tá a ti yàn sí ẹ̀ka ẹ̀ka láti rí i pé iṣẹ́ kí wọ́n ṣe láti mú ìdẹ̀rùn bá gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo rẹ̀ láàrípa mójútó, tá a sì rí wípé ìgbà tọ́dún 4 ọ̀bẹ pé àmúnú yín dùn.
Ọ̀dà àmúnú yín dùn, inú wa á máa dùn kálẹ̀ ní ìbànújẹ́ ò ní ṣe bẹ́ẹ̀, kò ní dé bá wa láṣọba mi aláwòrán bí. Ẹ jẹ́ kí mi náà kí n tẹ̀sọ́ wájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n mà ti fi ọ̀rọ̀ léde alága àjọ tó ń rí sí oògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n gbógun ti ìwà olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn NDLEA, ọ̀gá wọn pátápátá, ìyẹn Muhammed Buba Marwa, òun ló ti sọ di mímọ̀ wípé níbi tá a dé dúró yìí, ó ti ṣe pàtàkì láti wá ọ̀nà àbáyọ sí bí a ṣe lè gbégi dínà ìwà àṣìlò oògùn egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ṣíṣe àyíká tó rẹwà fún àwọn nǹkan wọ̀nyí láti rí i pé irúfẹ́ ìwà yìí ó di ohun ìgbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Buba Marwa òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ níbi tí wọ́n ti ṣe àgbékalẹ̀ ìpàdé kan, ìpàdé ìgbìmọ̀ kan ní ìlú Àbújá lánàá ní olúìyá iléeṣẹ́ náà. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àsìkò ti tó báyìí láti dẹ́kun ìwà egbògi olóró, ṣíṣe fàyàwọ́ egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà torí ọjọ́ iwájú àti fún ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, bí àwọn ṣe ń pè fún eléyìí lórílẹ̀‐èdè Nàìjíríà ní irúfẹ́ ìpè náà tún wáyé ní Vienna, Australia àti ní Nàìjíríà wípé àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà wọn ni wọ́n ti sọ̀rọ̀ níbi ìpàdé náà làwọn fi jáde nínú àtẹ̀jáde èyí tó jáde lánàá láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ wọn, ìyẹn Fẹ́mi Babáfẹ́mi, lọ́jọ́ Ẹtì Friday àná wípé ẹ wò ó, kò sí àní-àní, ìwà egbògi olóró àti lílo egbògi olóró ó ti fẹ́ máa wọ́pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi mọ́ wípé àwọn nǹkan wọ́n tún ń ṣèpèsè egbògi olóró lórílẹ̀‐èdè yìí. Torí náà, gbogbo àwọn ohun táwọn sọ níbi ìpàdé náà lánàá òun ni ọ̀nà àbáyọ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí láti di ohun gbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà, torí tí a bá ń bá báyìí lọ, ó léwu, ó lè ṣèpalára fún ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde ní àná. Ó yá, ẹ jẹ́ kí wá bọ́ sí ìpínlẹ̀ Zamfara nítorí wípé nǹkan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Zamfara. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Zamfara? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan ni wọ́n ti ń ké gbàjarè, ni wọ́n ti fi ẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Zamfara wípé kí ló dé ẹ̀yin dẹ̀ ń lé àwọn tó jẹ́ àgbà lẹ́nu iṣẹ́ olùkọ́, ẹ̀dẹ̀ ń lé wọn kúrò lẹ́nu iṣẹ́? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni láìpẹ́ ọjọ́ wọn lẹ́nu iṣẹ́? Kí ló dé tẹ̀sí wọn lé wọn kúrò? Ẹ wò ó, eléyìí ló ta sí etí ìgbọ́ ìjọba ìpínlẹ̀ Zamfara ni wọ́n fi wá ké gbàjarè, ni wọ́n fi fi ọ̀rọ̀ léde nígbà tí wọ́n sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwa ò ṣe nǹkan Tó jọ bẹ́ẹ̀ rárá rárá o. Wọn àwọn ò lé ẹnikẹ́ni kúrò lẹ́nu iṣẹ́ olùkọ́ o. Eléyìí ni wọ́n fi ṣe àfọ̀mọ́ àwọn ọ̀rọ̀ kan tí àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ girama tí wọ́n fi ẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Zamfara wípé wọ́n lé àwọn ènìyàn kúrò lẹ́nu iṣẹ́. Kódà àwọn àgbà tí wọ́n ti pẹ́ lẹ́nu iṣẹ́ olùkọ́ni yìí ni wọ́n lé kúrò. Ẹ wá wò ó, eléyìí ni ìjọba ìpínlẹ̀ Zamfara wá sọ di mímọ̀ wípé kí ló dé? Ètò ẹ̀kọ́ àmọ́ bó ṣe ṣe pàtàkì tó ní ìpínlẹ̀ Zamfara àti lórílẹ̀‐èdè Nàìjíríà, àwa kò lè ṣe bẹ́ẹ̀ o. Eléyìí, ẹ má jẹ́ kí wọ́n da òkúta sínú gàárì yín. Òun ni wọ́n fi fi ọ̀rọ̀ yìí léde láti ṣe àfọ̀mọ́ gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n ní kódà àwọn ìjọba ìpínlẹ̀ Zamfara ni wọ́n ti ń ṣe àgbéyẹ̀wò ṣé lótìtọ́ àti lódodo, ṣé ọjọ́ orí tó yẹ kó fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ yìí ṣó yẹ àbí kò yẹ, àbí ká bá wọn sún síwájú ni, torí àwọn náà wọ́n ti ṣiṣẹ́, wọ́n ti dàgbà lẹ́nu iṣẹ́ olùkọ́ni yìí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dá lórí bí wọ́n ṣe tako ẹ̀sùn náà. Àwọn kò lé àwọn òṣìṣẹ́, ìyẹn àwọn olùkọ́ àgbà, kúrò lẹ́nu iṣẹ́ o. Ìjọba ìpínlẹ̀ Zamfara, àwọn ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde.
Gẹ́gẹ́ bá a ti rí eléyìí nínú ìwé Punch léyìí tèmi ó mọ̀ fi kásẹ̀ ìròyìn ńlẹ̀ lọ́jọ́ tòní, ibẹ̀ ni Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílùú Àbújá ni wọ́n ti ń sọ wípé ìdí tí a ṣe lè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers. Àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílùú Àbújá ni wọ́n sọ wípé ìdí táwọn ò ṣe lè gbé ìgbésẹ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ nílùú Rivers kò ju wípé torí pé wọn ò tí ì gbé wá síwájú àwọn. Gẹ́gẹ́ bí agbẹnusọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin aṣojú nílùú Àbújá ti sọ, èyí arákùnrin Philip Àgbẹ̀sẹ̀, òun ni wọ́n ń sọ wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nípínlẹ̀ Rivers, ó jẹ́ nǹkan tó jẹ́ pé wọn ò tí ì gbé wá síwájú àwọn débi wípé àwọn ò tiẹ̀ lè sọ wípé káwọn ó bá wọn dá sí i tàbí káwọn ó bẹnu lù ú. Torí náà, bó tilẹ̀ jẹ́ wípé gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Rivers, òun ló jẹ́ aṣojú báyìí ní olú ìpínlẹ̀ wa nílùú Àbújá, èyí Nweke, Nyesom Wike. Bákan náà ni wọ́n sì tún tẹ̀síwájú pé rògbòdìyàn tó ń lọ lọ́wọ́ nípínlẹ̀ Rivers yìí, ó mọ̀ tí fẹ́ẹ́ pín ilé ìgbìmọ̀ aṣòfin yìí sí méjì. Bó tilẹ̀ jẹ́ páwọn ẹni tó jẹ́ olóòótọ́ sí Wike, wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti rí i pé àwọn yọ gómìnà Fubara, ṣùgbọ́n àwọn tó wà lẹ́yìn Fubara náà ṣe kí ni, àwọn náà ò fi bẹ́ẹ̀ gbà fún wọn pé rárá o, ẹ ní tójú wa yàn wá jẹ. Torí eléyìí, wọ́n wá sọ àwọn tó ṣẹlẹ̀ wípé ohun kan tó ń dùn Wike kò ju wípé wọ́n sọ wípé ó ní ìgbésẹ̀ kan tí Fubara gbé, wípé apá abìkan bẹ nílé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Rivers tó jẹ́ pé Fubara pàṣẹ pé kí wọ́n lọ dáná sunbẹ̀. Wike wá sọ wípé ìdí tó ṣe lọ dáná sunbẹ̀ wípé ó yẹ kí wọ́n lè gbàṣẹ látọwọ́ òun. Ṣùgbọ́n tó ń ya àwọn èèyàn lẹ́nu ni pé ṣé bẹ́ẹ̀ ti kú òun bẹ́ẹ̀ bàbá ẹ̀ ṣe gómìnà mọ́, ẹni tó wà ń bẹ̀ ń sìn òun ló lọ́pàá àṣẹ láti lè mọ darí ètò bó ṣe ń lọ nípínlẹ̀ Rivers. Ṣùgbọ́n eléyìí jẹ́ ọ̀kan lára àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n sọ pé Fubara ó ṣe Wike. Torí eléyìí wọ́n ṣe ń ké gbàjarè síta wípé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílùú Àbújá, wọ́n sọ pé èèyàn ọmọ Nàìjíríà, kẹ́ ẹ mọ̀ bá àríwá gẹ́gẹ́ bí aláìda èèyàn, kì í ṣe páwa náà fẹ́ dá sí i, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí wọ́n ti gbé wá síwájú wa. Bákan náà sì ni wọ́n tẹ̀síwájú tí wọ́n jó yé wa wípé àwọn 27 lawmakers, àwọn ni wọ́n ti ṣe kí ni, wọ́n ti fi ìjọba Fubara lẹ̀ o, wípé àwọn ò tẹ̀lé mọ́, tí gbogbo wọn sì ṣe kí ni, wọ́n doríkọ ẹgbẹ́ APC, wọ́n láwọn ò ṣe ti PDP mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n sì tún wọ́n ṣe àkàwé àwọn tó ń bẹ nínú òfin ilẹ̀ wa bíi section 11 subsection 4 àti subsection 5 ti 1999, tí wọ́n sọ wípé ó fáwọn èèyàn láàyè wípé wọ́n lè ṣe kí ni, wọ́n lè gbé àwọn ìgbésẹ̀ tó bá tọ́ àti tó bá yẹ, tó bá jẹ́ pé wọn ò fẹ́ ṣe ti ẹgbẹ́ òṣèlú kan mọ́. Ṣùgbọ́n wọ́n fi ń rán wọn létí wípé ẹgbẹ́ òṣèlú tó gbé yín wọlé yìí, ẹ kàn lè déédéé kù gìrì kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ fi bẹ́ẹ̀ lẹ̀, torí pé ó nílànà òfin tẹ́ ẹ gbọ́dọ̀ tẹ̀lé kẹ́ ẹ tó lè fi bẹ́ẹ̀ lẹ̀. Tẹ́ ẹ bá wá fi bẹ́ẹ̀ lẹ̀ báyìí, bí àrà àṣà àwọn ilé èbó tí wọ́n mọ̀ sọ pé wọ́n declare seat yín vacancy ni, ṣùgbọ́n àwọn ará bí wọn ò wo ohun tí ó tẹ̀yìn rẹ̀ jáde. Ohun tó ṣà ń sọ ni pé àwọn ò ṣe ti Fubara mọ́, àwọn ò ṣe ti Fubara mọ́.
Bẹ́ẹ̀ bá ṣe ti Fubara mọ́, ẹ jẹ́ ká ṣe ti orílẹ̀-èdè Nàìjíríà kó lè ṣìkìní, kó lè máa lọ sí iwájú. Ẹ wo, ẹ jẹ́ kémi tẹ̀síwájú lápá ọ̀dọ̀ tèmi. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé alákòóso tó ń rí sí ọ̀rọ̀ àṣà àti ìṣe àti ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè Nàìjíríà, arábìnrin Hannatu Musawa, òun ló ti gbóríyìn fún ọ̀nà tí ìdàgbàsókè ṣe ń bá àwọn ètò amúlùúdùn lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ nígbà tí ó yọjú síbi ìpàdé kan, Ẹlẹ́ẹ̀kẹrin irú rẹ̀ tó wáyé lánàá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lágbo amúlùdún entertainment industry, wọ́n ti mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Àfi tá a bá máa parọ́ nìkan lókù, torí pé gbogbo àwọn bí wọ́n ṣe ń ṣe tí wọ́n dá bí ẹ̀dùn, tí wọ́n dá bí ẹ̀dùn nílẹ̀ òkèrè ni à ń gbélé gbọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Torí náà ó gbóríyìn fún wa, ó ní ẹ jẹ́ ká máa ṣe báyìí, ẹ jẹ́ ká máa ṣe lọ, kò sí ẹni tó lè dá wa dúró ní pé kí agbo amúlùdún orílẹ̀-èdè Nàìjíríà má rọ́wọ́ mú lórílẹ̀-èdè àgbáyé, gẹ́gẹ́ bí ó ti sọ lánàá. Eléyìí náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ẹnìkan tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run alábòójútó àgbáyé fún ìjọ Ìràpadà RCCG, ìyẹn Pásítọ̀ Enoch Adébóyè, èyí tí ó sọ di mímọ̀ wípé ẹ wò, ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà, ọjọ́ iwájú rẹ̀ ó dára púpọ̀ tí àwọn ènìyàn bí a bá lè fi orí tì í. Kódà nínú ọ̀rọ̀ yẹn, gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ti ṣe ń gbé kiri, wọn ní Pásítọ̀ Adébóyè gan sọ di mímọ̀ pé Jésù Kristi ó máa ṣe bẹ́ẹ̀, ó máa padà sórílẹ̀-èdè àgbáyé ní October 1st ọdún wo, èmi kò mọ̀ o. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe gbé jáde, wọ́n ní Pásítọ̀ Adébóyè òun ló fi ọ̀rọ̀ yìí léde níbi fọ́nrán kan tí ó gba tó ṣe bẹ́ẹ̀ tó jáde sọ́wọ́n àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ó ṣe bẹ́ẹ̀ tó ṣe tí wọ́n ṣe àgbékalẹ̀ ayẹyẹ kan tí wọ́n fi darí rẹ̀ ní ìlú Abẹ́òkúta, tí wọ́n fi kí ẹnìkan káàbọ̀, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ High Commissioner àti aṣojú orílẹ̀-èdè Nàìjíríà sí United Kingdom, ìyẹn Sharafa Túnjí Ìṣọ̀lá. Nígbà tí wọ́n kí káàbọ̀ níbẹ̀ ni Pásítọ̀ Enoch Adébóyè ti sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí ní pé ẹ wò ó, ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà dára. Kódà ọjọ́ 10 oṣù ọjọ́ 1 oṣù kẹwàá ọdún tẹ́nìkan ni kò mọ̀, òun ni Jésù Kristi yóò dé padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Èmi kan mo sọ ọ́, Pásítọ̀ Enoch Adébóyè àwọn ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀. Eléyìí náà ló ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ méjì o tí ọwọ́ bà látàrí pé kí ni wọ́n ja ọ̀gá wọn lólè. Wọ́n gbé wọn dé ilé ẹjọ́ ní tó fìdí kalẹ̀ sí Èjìgbò, ìyẹn ilé ẹjọ́ magistrate, látàrí pé wọ́n jí owó tó tó ₦3.5 million lọ́wọ́ ẹni tó gbà wọ́n sí ẹnu iṣẹ́. Wọ́n ní ẹni àkọ́kọ́ olórúkọ rẹ̀ ń jẹ́ Muhammed, ẹni 20 ọdún, Àjàkáyé, ẹni ọdún 38, 38 years. Òun ni wọ́n ti ń fi ẹ̀sùn lóríṣi méjì ni wọ́n ti fi kàn wọ́n ní pé wọ́n lẹ̀dí àpò pọ̀, wọ́n jalè, wọ́n ti ṣe àwọn nǹkan kan tí wọ́n fi parọ́ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe lọ ní ilé ẹjọ́ lánàá. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ náà já sí, ẹnikẹ́ni kò tí ì mọ̀ báyìí o. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró ní ilé ẹjọ́ lánàá, òun ni pé wọ́n gba onídùúró àwọn méjèèjì, wọ́n ní kí wọ́n lọ san ₦500,000 fún àkọ́kọ́, fún ẹ̀sùn àkọ́kọ́, kí wọ́n tún wá san ₦100,000 fún ẹ̀sùn kejì, kí wọ́n tún wá mú ṣọtí méjì kí wọ́n mú wọn wá tí wọ́n ní owó táwọn ní kí wọ́n fi gbónídùúró wọn tí wọ́n ní ní ìpamọ́ nínú àpò ìṣọ́ra ní ilé ìfowópamọ́. Báyìí ni wọ́n ṣe sọ di mímọ̀ bí wọ́n ṣe yanjú àwọn ẹni tí wọ́n lọ jí owó ọ̀gá wọn ní ìpínlẹ̀ Èkó. Eléyìí tá a máa fi ká díẹ̀ nílẹ̀, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ arákùnrin kan tó sọ wípé èmi kò mọ̀ bí mo ṣe bára mi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Joseph Ìbírónkẹ́, ẹni ọdún 78, ìyẹn 68 years, tó ṣẹ̀ wá láti ìpínlẹ̀ Ondo, ló ti sọ di mímọ̀ wípé òun lò ọdún 9 ní ìlú United Kingdom. Òun tún lò 21 years ní ìlú United States. Ó ní bí ọ̀rọ̀ yìí ṣe rí kò tiẹ̀ yé òun, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn òun bára òun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn kan. Ó ní ẹ bá mọ̀, ẹ wá gbọ́ o, ìjọba ìbílẹ̀ Ìdànrè ni mo ti ṣẹ̀ wá, níbẹ̀ mo ti fẹ́ ìyàwó tí mo sì ní ọmọ mẹ́rin, tá a sì lọ sí ilẹ̀ òkèrè. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a lò níbẹ̀, ọ̀pọ̀ ọdún tá a lò níbẹ̀, òun kò gbọ́ ìpè kan. Ìpè tí òun gbọ́ yìí ni òun ò fi mọ bóun ṣe bára òun lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà ó sọ wípé spiritual attack ló dà wípé ó ṣe òun nígbà tí òun di ẹni tó ń gbé abẹ́ bíríìjì Òṣòdì, ìpínlẹ̀ Èkó, níbi tí òun ti ń tọrọ fún ìrànlọ́wọ́. Kódà ó sọ di mímọ̀ sí iwájú wípé ìyàwó rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Tezan, Ní òun àti ẹ̀jọ́ ṣe yùnkẹ́yùnkẹ́ tán lọ́jọ́ tí à ń wí yìí tí òun fi sùn. Nígbà tí òun yóò fi jí, òun bẹ̀rẹ̀ sí ní gbó bí ajá, gbó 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 gbó, tí òun bẹ̀rẹ̀ sí ní pọ àwọn nǹkan bíi fóòmù fóòmù lẹ́nu. Kí àwọn tó pariwo, kí àwọn tó ṣe bẹ́ẹ̀, àwọn ti bára wọn ní ilé ìwòsàn. Wọn ní ilé ìwòsàn yẹn lòun mọ̀ mọ́ o tóun fi bára wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, àjálù burúkú kò ní dé bá wa. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ilẹ̀ òkèèrè, ohun tó máa fi pè yín wálé ní pàjáwìrì kò ní dé bá yín láṣọ ọba mi aláwùrábí. Ọkọ ọba, àdá ọba kò ní ṣàyín. Gbogbo yín tẹ́ wà lókè òkun lẹ máa kó èrè oko délé láìkú ẹyọ kan. Ẹ wò ó, jẹ́ ká máa fìyẹn ṣe lọ láàárọ̀ òní. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, a dúpẹ́ lọ́wọ́ yín o. Èwo lẹ fẹ́ bá wa dá sí nínú àwọn ìròyìn èyí tá a ti mẹ́nubà láàárọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Àwa náà á mọ iyì bẹ́ẹ̀ ṣe fi ń ránṣẹ́, inú wa dùn, ayọ̀ wa kún. Ó yá, ẹ jẹ́ ká dágbére fáwọn aráalé.
Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí, gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé, a ṣe ládùúà lọ́jọ́ tòní pé ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́.
Àmín àṣẹ.
Bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ wá ò ní di.
Àmín o.
Lórí ètò Ojúmọ́ Aláyọ̀, a mọ̀ mú wá fún yín, a sì ṣe ládùúà wípé àwa láàmọ̀ wá, ẹ̀yin láàmọ̀ bá. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè ló ń dágbére fún yín pé ó dìgbà kan náà ná.
Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀ lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní wá, àwa ló kàn. Ẹ jẹ́ ká fi tiwa gbé tìyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́rọ̀ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta, owó ìdákanmọ́ lásán ni. Ẹ̀yin náà ẹ wá tọ́ wa wò kẹsì rí pé dídùn lọ́sàn á sọ fún yín. Ẹ ṣé o, ẹ ṣé, àdúpẹ́. Níbí la ó rí mọ́ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n torí yẹn kò pín síbì kan. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. A kú ìpalẹ̀mọ́dún, á bá wa láyọ̀, á bá wa láàyè ní ìlera pípé. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.